A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Obìnrin àkọ́kọ́, Senator Olúrẹ̀mí Tinubu ti rọ àwọn òbí àti alágbàtọ́ kí wọ́n dúró ṣinṣin tako ìpaniláyà láàárín àwọn ọmọdé (bullying among children) láti lè dáàbò bò wọ́n kí wọ́n lè ní ọjọ́ ọ̀la tó dára. Nínú ọ̀rọ̀ọ rẹ̀ láti fi sààmì ayẹyẹ Àyájọ́ Ọjọ́ Àwọn Ọmọdé fún ti ọdún 2025 ni obìnrin àkọ́kọ́ ti fi ìfẹ́ẹ rẹ̀ hàn sí gbogbo ọmọdé jákèjádò orílẹ̀-èdè. Ó ní gbogbo ọmọ ni ó lẹ́tọ̀ọ́ láti dàgbà nínú agbègbè tí ó pamọ́ nínú ewu, tí kò ní sí ìfòyà. Àkọlé tọdún yìí ni wọ́n pè ní "Stand Up: Building a Bullying-Free Generation". Ó ní ó jẹ́ ojúṣe wa láti dáàbò bo àwọn ọmọdé kí wọ́n sì ró ọkàn wọn lágbára, ìbáà ṣe ní ilé-ìwé, àárín ìlú, lórí ẹ̀rọ ayélujára. Ìpaniláyà á máa fi egbò sí ara ọmọdé tí èyí á sì máa mú ìfàsẹ́yìn bá ara, ẹ̀mí àti ìdàgbàsókè ètò ẹ̀kọ́. Obìnrin àkọ́kọ́ ní gẹ́gẹ́ bí ìyá, òun ké sí gbogbo ọmọ orílẹ̀-èdè kí wọ́n gbé ìgbésẹ̀ tako ìpaniláyà, kí á kọ́ àwọn ọmọ wa wípé agbára wà nínú ṣíṣe ojú àánú kí á sì máa ṣe àtìlẹ́yìn fúnra wa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 31 oṣù karùn-ún ni Ààrẹ Bọ́lá Tinubu yóò ṣíṣọ lójú apá kan iṣẹ́ ojúnà Lagos-Calabar Coastal Highway gẹ́gẹ́ bí ara àgbéyẹ̀wòo rẹ̀ níbi àbẹ̀wòo rẹ̀ sí ìpínlẹ̀ Èkó. Iṣẹ́ ojúnà yìí jẹ́ ọ̀kan gbòógì iṣẹ́ ìṣèjọba rẹ̀ tí yóò ṣíṣọ lójú pẹ̀lú àwọn iṣẹ́ àkànṣe mìíràn bíi Lekki Deep Sea Port Tax Credit àti 7th Axial Road. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ojúnà ni Ààrẹ Tinubu yóò ṣíṣọ lójúu rẹ̀ káàkiri ẹkùn àríwá orílẹ̀-èdè. Lára wọn ni apá kejì ojúnà Kano Kanwa Danja Hadejia, ojúnà Yarkasuwa Zalli Kano, Northern Bypass àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààrẹ yóò wà ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ìṣẹ́gun láti bá wọn kópa nínú ìgbésẹ̀ láti fi sààmì ayẹyẹ 50 ọdún àjọ ECOWAS níbi tí ó ti jẹ́ alága. Oṣù kẹrin ni wọ́n ti bẹ̀rẹ̀ ayẹyẹ yìí ní ìlú Accra, orílẹ̀-èdè Ghana. Èyí yóò tẹ̀síwájú ní ìpínlẹ̀ Èkó. Ilé Ìtura Eko Hotels and Suites ni Ààrẹ yóò ti ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ tí yóò ṣe àfihàn àwọn àṣeyọríi wọn. Adarí orílẹ̀-èdè àná kan ṣoṣo tí ó ṣì wà láàyè, Gen. Yakubu Gowon náà yóò darapọ̀ mọ́ wọn fún àgbékalẹ̀ ọ̀rọ̀ ìṣáájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Afurasí ẹṣin-ò-kọkú kan ni wọ́n ti ṣekú pa lánàá níbi ìgbìyànjú àti wọlé sí Mogadishu Cantonment tí gbogbo ènìyàn mọ̀ sí Bárékè Abacha, ìlú Àbújá, lẹ́yìn tí àdó olóró tí ó dè mọ́ra dún gbàmù. Gẹ́gẹ́ bí ìròyìn láti iléeṣẹ́ ológun, ìṣẹ̀lẹ̀ yìí wáyé láàárín aago 2 kọjá ìṣẹ́jú 14 ọ̀sán lábẹ́ afárá ẹlẹ́sẹ̀ nítòsíi Cantonment tí ó sún mọ́ ibùdókọ̀ Checkpoint níbi tí èrò ọkọ̀ ti ń sọ̀kalẹ̀ kí wọ́n tó wọ kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta wọ inúu bárékè. Orísun ìròyìn kan jábọ̀ wípé afurasí yìí sọ̀kalẹ̀ nínú ọkọ̀ọ Volkswagen Golf, ó sì gbìyànjú àti rìn súnmọ́ checkpoint. Wọ́n ní ìrìnsíi rẹ̀ mú ìfura dání, èyí ló pe àkíyèsí òṣìṣẹ́ ológun tí ó wà lẹ́nu iṣẹ́ bí ó ti dá a dúró tí ó sì wí fún un kí ó súnmọ́ sẹ́yìn ṣe ìdánimọ̀ ara rẹ̀. Bí ó ti súnmọ́ sẹ́yìn fún ìwọ̀n mítà díẹ̀ ni àdó olóró dún gbàmù, ṣekú pa á pẹ̀lú àwọn méjì tí wọ́n fi ara ṣèṣe. Gbogbo akitiyan láti rí agbẹnusọ iléeṣẹ́ ológun Lt. Colonel Onyechi Anele bá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí ló já sí pàbó, ṣùgbọ́n àfihàn kan jẹ jáde lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ iléeṣẹ́ ológun bí wọ́n ti pe àkọlée rẹ̀ ní "Ìdúgbàmù ní ibùdókọ̀ nítòsíi Mogadishu Cantonment, Abuja". Alukoro ọlọ́pàá Àbújá Josephine Adeh fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní ìdúgbàmù wáyé ní ojúnà Maraba sí Nyanya, ìlú Àbújá. Nínú àtẹ̀jáde ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ tí ó wáyé lọ́sàn-án àná ti mú kí wọ́n darí ikọ̀ láti ẹ̀ka alámòójútó ìdúgbàmù olóró lọ ibi ìṣẹ̀lẹ̀. Lójú ẹsẹ̀ ni wọ́n pa agbègbè yìí mọ́ fún ààbò olùgbé àti èrò ojúnà. Àtẹ̀jáde ọ̀hún fi kún un wípé wọ́n rí ọ̀gbẹ́ni kan dóòlà, Wọ́n sì ti gbé e lọ ilé-ìwòsàn fún ìtọ́jú. Wọ́n fi kún un wípé ìwádìí ti bẹ̀rẹ̀ láti fi mọ ohun tí ó ṣẹlẹ̀ àti irúfẹ́ ìdúgbàmù tí ó jẹ́. Wọ́n wá rọ àwọn olùgbé kí wọ́n ṣe sùúrù kí wọ́n sì wà lójú lalákàn fi ń ṣọ́rí bí wọ́n ti ní kò sí ìdí láti fòyà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ti bẹ̀rẹ̀ sí í gbà nínú owó tí ọmọ orílẹ̀-èdè pàdánù sí okoòwò orí ẹ̀rọ ayélujára Digital Ponzi Scheme Crypto Exchange tí gbogbo ènìyàn mọ̀ sí CBEX, gẹ́gẹ́ bí alága àjọ EFCC Ọlá Olúkóyèdé ṣe sọ. Olúkóyèdé ṣe àfihàn wípé ọ̀pọ̀ afurasí tí wọ́n tọpinpin dé CBEX ni àwọn ti fi ọwọ́ ṣìkún òfin mú bí ìgbìyànjú ṣe ń lọ lọ́wọ́ láti rí àwọn yòókù tí wọ́n na pápá bora mú. Bákan náà ni wọ́n rí gbà nínú owó tí wọ́n fi ọgbọ́n jìbìtì gbà lọ́wọ́ ará ìlú, ṣùgbọ́n kò sọ pàtó iye tí wọ́n gbà látàrí bí ẹ̀sùn ọ̀hún ṣe lágbára tó. Ó ní àwọn ń ṣọ́ra ṣe láti ṣe àfihàn owó yìí kí ó má baà ba ìgbésẹ̀ wọn jẹ́. CBEX, ilé-iṣẹ́ cryptocurrency láti ilẹ̀ òkèèrè ni ó ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ti Nàìjíríà kí ó tó kógbá wọlé nínú oṣù kẹrin ọdún 2025, tí ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè kò sì rí àyè àti gba owó wọn jáde. Ìròyìn jábọ̀ wípé ó tó ₦1.3 trillion tí ọmọ orílẹ̀-èdè pàdánù sí ọwọ́ CBEX. EFCC ní àwọn ti ṣe àṣeyọrí tó lápẹẹrẹ lórí ẹ̀sùn CBEX bí wọ́n ti yànnàná ìpèníjà tí wọ́n kojú lórí àti ṣe àyípadà cryptocurrency padà sí owó tó ṣeé ná, pàápàá jùlọ owó dọ́là. Olúkóyèdé ní nípasẹ̀ crypto ni wọ́n fi rí owó wọ̀nyí jí, àti rí i gbà padà ní ojú owó tó ṣeé fojú rí cash jẹ́ ìṣòro, ènìyàn kò lè yí crypto padà sí dọ́là láì gba ọ̀nà tí wọ́n rí gbà rí owó yìí gbà wọlé. Alága EFCC fi kún un wípé àjọ wọn ti ń ní ìjíròrò pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn pẹ̀lú ìwádìí sí àwọn àpò ìkówósí orí ẹ̀rọ digital wallet gẹ́gẹ́ bí ara ìwádìí wọn. Olúkóyèdé ní àwọn tí ó ní iléeṣẹ́ CBEX yìí jẹ́ ará ilẹ̀ òkèèrè tí wọ́n gba àwọn ọmọ Nàìjíríà síṣẹ́ gẹ́gẹ́ bí aṣojú wọn. Oríṣiríṣi ìdánilẹ́kọ̀ọ́, sẹ́mínà àti kọ́nfẹ́rẹ́nsì ni wọ́n ṣe àgbékalẹ̀ kí ọmọ orílẹ̀-èdè lè ní ìgbàgbọ́ nínú wọn. Lára fídíò àwọn ìdánilẹ́kọ̀ọ́ wọ̀nyí ni ọwọ́ wọn ti bà níbi tí wọ́n ti ránṣẹ́ sí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ní oyè PhD láti wá bá ará ìlú sọ̀rọ̀. Bí àjọ EFCC ṣe ń tẹ̀síwájú nínú ìwádìí wọn, Olúkóyèdé rọ ará ìlú kí wọ́n ṣọ́ra kí wọ́n má bá wọn lọ́wọ́ nínú ẹ̀tàn sogúndogójì láì ní ọwọ́ ìjọba nínú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Business Day tó jáde lónìí. Lẹ́yìn ìpinnu Federal Capital Territory Administration (FCTA) láti ti olú iléeṣẹ́ ẹgbẹ́ PDP pa látàrí àìrí owó ilẹ̀ san fún ọdún 28, lánàá ní PDP fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé wọ́n ń lo ọwọ́ agbára. Àwọn adarí ẹgbẹ́ PDP ní àwọn ti ṣetán kí wọ́n wáá fi ọwọ́ ṣìkún òfin mú wọn bí ìjọba bá tẹ̀síwájú àti máa kàn wọ́n lábùkù lórí owó ilẹ̀. Ṣùgbọ́n ẹgbẹ́ PDP pẹ̀lú àwọn mìíràn tí wọ́n jọ ní irúfẹ́ ẹ̀sùn kan náà tí wọ́n ti iléeṣẹ́ wọn pa ní Ààrẹ Bọ́lá Tinubu fún ní gbèdéke ọjọ́ 14 láti fi yanjú ara wọn. Ìgbésẹ̀ PDP yìí wáyé lẹ́yìn ìpàdé pàjáwìrì tí wọ́n ní nírọ̀lẹ́ àná ní Bauchi Governor's Lodge, ìlú Àbújá. Níbẹ̀ ni adelé alága ẹgbẹ́ Umar Iliya Damagum ti ṣe àpèjúwe títí iléeṣẹ́ ẹgbẹ́ wọn ní ìgbìyànjú àti tẹ́ńbẹ́lú ìjọba tiwantiwa bí wọ́n ti ṣe ìkìlọ̀ wípé ẹgbẹ́ wọn ti ṣetán àti kojú ìgbésẹ̀ tí ìjọba bá fẹ́ gbé. Damagum lérí wípé àwọn kò ní gbà fún ìjọba bí ó ti pe FCTA níjà kí ó fi ọwọ́ ṣìkún òfin mú ọmọ ẹgbẹ́ wọn. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìpàdé BOT wọn, Damagum ní àwọn ti sún un sí òní, àwọn sì ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kékeré láti jábọ̀ lówùúrọ̀. Níbẹ̀ ni wọ́n á ti tẹ̀síwájú lónìí. Ọ̀kan lára àwọn adarí ẹgbẹ́ tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ ní àwọn fẹ́ jíròrò lórí olú iléeṣẹ́ ẹgbẹ́ tí wọ́n tì pa àti fàákájàá àárín ẹgbẹ́ tí ó ní í ṣe pẹ̀lú Mínísítà agbègbè ilé ìjọba Nyesom Wike. Ó ní àwọn ti gbìyànjú àti yanjú ọ̀rọ̀ pẹ̀lú Wike, ṣùgbọ́n níṣe ni ó kọ̀ jálẹ̀ bí ó ti fi ẹ̀sùn kan àwọn adarí bíi Ṣèyí Mákindé wípé.
Wọn kò jẹ́ olóòótọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Olórin tí ó gba àmì ẹ̀yẹ Ayra Starr ti fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ọmọbìnrin olórin orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ láti lé ní 1 billion views lórí ẹ̀rọ ayélujára YouTube. Èyí ló mú un darapọ̀ mọ́ àwọn olórin Afrobeats bíi Burna Boy, Wizkid àti Davido. Àṣeyọrí yìí wáyé pẹ̀lú orin tí àkọlée rẹ̀ ń jẹ́ Rush tí ó ní kọjá 450 million views bí ó ti di ọ̀kan lára àwọn orin tí wọ́n ń wò jù lórí YouTube. Orin yìí fún un ní àmì ìdánimọ̀ ìwé-ẹ̀rí UK Platinum Certification bí ó ti sọ ọ́ di obìnrin Nàìjíríà àkọ́kọ́ lórí Top 100 chart. Bákan náà ni olórin tí ó gba àmì ẹ̀yẹ Grammy Wizkid náà lé ní 1 billion streams lórí Spotify pẹ̀lú orin rẹ̀ kẹrin tí àkọlée rẹ̀ ń jẹ́ Made in Lagos. Orin tí wọ́n yọ̀ǹda nínú oṣù kẹwàá ọdún 2020 jẹ́ àṣeyọrí ńlá tí ó ní pop, Afrobeat àti R&B pẹ̀lú àwọn ìlúmọ̀ọ́ká olórin bíi Burna Boy, H.E.R., Tems àti Justin Bieber tí wọ́n kópa nínúu rẹ̀. Àṣeyọrí Made in Lagos ti fún Wizkid ní oríṣiríṣi àmì ẹ̀yẹ pẹ̀lú ìwé-ẹ̀rí. Lẹ́yìn èyí ni ó tẹ̀síwájú àti máa yọ̀ǹda orin, lára rẹ̀ ni More Love, Less Ego, Soundman Vol. 2 àti àwòo rẹ̀ kẹfà Morayo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.